Inú ń bí àwọn oníṣẹ̀ṣe gidigidi ò, bó tiẹ̀ jẹ́ pé àwàdà ni àrólé Oòduà. Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, bó tiẹ̀ jẹ́ pé àwàdà ni kábíyèsí ó fọ̀rọ̀ ọ̀hún ṣe, ṣùgbọ́n inú ń bí àwọn oníṣẹ̀ṣe kan tí wọ́n sì ń sọ pé gẹ́gẹ́ bí ẹni tó gbé ìṣẹ̀ṣe sókè, tí ó ń ṣàtìlẹ́yìn fún ìṣẹ̀ṣe, kò yẹ kí kábíyèsí kó lọ fi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣàwàdà, nítorí pé bó bá jẹ́ àwọn ẹlẹ́sìn míì ni wọ́n fi ẹ̀sìn wọn ṣe àwàdà bẹ́ẹ̀, pàápàá àwọn ẹlẹ́sìn Islam, wọn ni ó dá wọn lójú pé wọn ò fọwọ́ kékeré mẹ́sìn wọn, wọ́n pọ́n ẹ̀sìn wọn lé, wọn yóò bínú, wọn yóò sì sọ̀rọ̀ tako irú àwàdà bẹ́ẹ̀. Ǹjẹ́ kí ni kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà, kí ló sọ? Àwàdà wo ni kábíyèsí ṣe tó ń bí àwọn oníṣẹ̀ṣe kan nínú? Ó mà ní tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìwúyè kábíyèsí Ọwọ́ Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà tuntun, kábíyèsí Ọba Haastrup, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ṣe ìwúyè lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, èyí tí í ṣe ọjọ́ kejì, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún tá a wà, the 23rd of May 2025. Lásìkò ayẹyẹ náà, nígbà tí wọ́n pe kábíyèsí tó jẹ́ ọba tó tóbi jù ní tó wà níbi ayẹyẹ ìwúyè náà láti wá sọ̀rọ̀, ìní kábíyèsí ló gbóríyìn fún gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke fún bó ṣe yan ọba Haastrup gẹ́gẹ́ bí Ọwọ́ Ọbọ̀kún ilẹ̀ Ìjẹ̀ṣà. Ó wá jẹ́ kó di mọ̀ ìpè tẹ́lẹ̀ Ifá ló kúkú yan ọba nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó ní ní báyìí, ó ní Ifá náà ti gbọ́n. Ó ní láyé ọjọ́ sí ní Ifá mú tálíkà tó fi ń jẹ ọba. Ọ̀ọ̀nìrìṣà jẹ́ kó di mọ̀ pé ní báyìí, àwọn olówó tó rí jájẹ òun ní tálákà iná ló ní Ifá mú lásìkò yìí láti jọba. Kábíyèsí jẹ́ kó di mọ̀ pé eléyìí fi hàn pé Ifá náà ti mọ nǹkan gidi. Ó wá tiẹ̀ jẹ́ kó di mọ̀ wípé Ifá tó bá mú tálákà lásìkò yìí láti fi jọba, ó lẹ́nu Ifá náà máa gbẹ ni o, ìyẹn pé ebi yóò pa Ifá. Bó tiẹ̀ jẹ́ pé àwàdà ní kábíyèsí ń fọ̀rọ̀ ṣe, nítorí pé kábíyèsí jẹ́ ọba tó fẹ́ràn ìṣẹ̀ṣe tó sì ń ṣe ìṣẹ̀ṣe dáadáa, ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe kan ti fa ìbínú yọ o. Wọ́n ní bí kábíyèsí sọ Ifá di ẹni yẹ̀yẹ́ lójú àwọn èèyàn tí wọ́n fi ń ṣe àwàdà, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀. Wọ́n ní kí kábíyèsí lọ kẹ́kọ̀ọ́ lára àwọn Kìrìsìtẹ́nì àti àwọn mùsùlùmí. Wọ́n ní bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, téèyàn tó sọ̀rọ̀ sí Jésù Kristi, tí wọ́n ní àwọn Kìrìsìtẹ́nì àtàwọn mùsùlùmí wọn ò ní mú ní kékeré, kódà kó jẹ́ pé àwàdà ni wọ́n fọ̀rọ̀ ń ṣe. Wọ́n ní níṣe ni wọn yóò gbà sórí. Wọ́n ní eléyìí náà ló yẹ kí gbogbo àwọn tó bá jẹ́ oníṣẹ̀ṣe káwọn náà ṣàwòkọ́ṣe ẹ̀, káwọn máa gbé ní tó bá ti ní í ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe ga, káwọn má ṣe jẹ́ kán fi ṣe àwàdà tí ó kó àbùkù bá. Tí wọ́n sì ní gẹ́gẹ́ bí aṣíwájú dáadáa nídìí ìṣẹ̀ṣe tó ń gbé ìṣẹ̀ṣe sókè, Ọ̀ọ̀ni gan èyí ló yẹ kó jẹ́ àwòkọ́ṣe irú ẹ̀, kó má ṣe máa fi irú ẹ̀ ṣe àwàdà mọ́ níta gbangba.